Ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ò kábíyèsí o ọba ẹ ó.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ó kábíyèsí o ọba.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ò kábíyèsí o ọba ẹ ó.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ó kábíyèsí o ọba.
Alágbára ńlá ni bàbá mi. Bàbá mi àtúnfara ti bí òkè. Ọlọ́run tó ń gbani, Ọlọ́run tó ń yọni, Ọlọ́run tó ń lani.
Ògo ní f'Olúwa tó ṣe ńlá, ìfẹ́ ló mú kó fún wa ní ọmọ rẹ̀, ẹni tó fẹ́mi rẹ̀ lélẹ̀ fẹ́ ṣe wá, tó sì ṣílẹ̀kùn ìyè sílẹ̀ fún wa. Yọlúwa, yọlúwa, fìyìn fún Olúwa, yọlúwa, yọlúwa, ẹ̀yọ̀ níwájú rẹ̀, ká tọ̀ bàbá wa lọ lórúkọ Jésù, jẹ́ ká jọ fògo fún oníṣẹ́ ìyanu. A gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ tó fi fún wa ní wákàtí àtàkókò yìí. Ó ṣe bí ọ̀sẹ̀ tó kọjá la dágbére fúnra wa lórí ètò yìí, ṣùgbọ́n ó tún wọ Ọlọ́run alààyè nínú àánú rẹ̀, ó tún pa á mọ́, a tún ríra wa pàdé, a tún pàdé ara wa láti àlàáfíà, a tún ríra wa wò pẹ̀lú ìrọ̀rùn báyìí. A gbọ́dọ̀ máa fi gbogbo ìyìn, ọlá fún Ọlọ́run, gbogbo ògo, torí pé Ọlọ́run náà ó ní gbogbo ògo ló yẹ Olúwa, gbogbo ìyìn ló yẹ Jésù wa o, ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ. Ìdí nìyẹn la gbọ́dọ̀ máa yan Ọlọ́run torí pé òun nìkan lọ́pẹ́ tọ́ sí, òun ní gbogbo ògo yẹ, ní gbogbo ìyìn yẹ, ní gbogbo ọlá yẹ. A gbé Ọlọ́run ga fún ọ̀fẹ́ tó tún fún wa tó dáa tó pàdé ara ní ìrọ̀rùn báyìí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé ètò yìí pín sí abala méjì, tí abala kìíní jẹ́ ìyìn pọ́nbélé nínú orin, tí abala kejì sì jẹ́ ọ̀rọ̀ ìṣítí lórí ohun tí ìyìn jẹ́ pàápàá jùlọ lọ́nà kan tàbí òmíràn tàbí lórí irú ọ̀nà ṣá ní ìfẹ́ Kristi. Kó tó di pé a kọjá lọ sí abala kìíní tí ń ṣe ìyìn pọ́nbélé nínú orin, a gbọ́dọ̀ mọ̀ pé kò ń ṣe ohun mìíràn la gbọ́dọ̀ fún Ọlọ́run tó máa gbà lọ́wọ́ wa ju ìyìn lọ. Kò sí ohunkóhun tí a lè fún Ọlọ́run tó lè gbà lọ́wọ́ wa tó ju ìyìn lọ. Kò sí. Bá gbogbo yẹn gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé bá ro kà báyìí, Ọlọ́run ó fẹ́ràn onínú dídùn, ẹ tó bá mọ orin, tó bá mọ oúnjẹ rẹ̀ fún. Ẹ mọ̀ pé Ọlọ́run pé Dáfídì ní ẹni bí ọkàn mi, torí pé ó mọ Ọlọ́run yìn lọ́lọ́run ṣe pé ní ẹni bí ọkàn mi. Tó bá sì dẹ́ṣẹ̀ kan, kò ń padà sínú ẹ̀ mọ́. Àwa náà gbọ́dọ̀ máa fi ìyìn hàn fún Ọlọ́run, ká máa fi rí máa rírì oore Ọlọ́run alààyè ká máa fi hàn, torí pé Ọlọ́run tóbi, ó pọ̀ lóore lórí ayé wa o. Àti jẹ àti mu àti ná àti lò, ọ̀nà àbáyọ ló ní irú ọ̀nà ìgbédìde ọ̀tun, ọ̀nà àkóyọ nínú ewu àbí tàbí ogunkógun tí bá dé, Ọlọ́run tó mú wa borí ogun. A gbọ́dọ̀ máa fi títóbi Ọlọ́run hàn nínú ìyìn ní gbogbo àyè tọ́lọ́run bá fún wa, ká máa jẹ́ kí ọkàn ọpẹ́ wa pọ̀ sí Ọlọ́run alààyè. Gẹ́gẹ́ bí mo ṣe sọ láàkọ́kọ́ pé ètò pín sí abala méjì, tí abala kìíní jẹ́ ìyìn pọ́nbélé, tí kejì sì jẹ́ ọ̀rọ̀ ìṣítí. A kọjá lọ sí abala kìíní tí ṣe ìyìn pọ́nbélé, ṣùgbọ́n ká tó lọ, orúkọ mi ò yí padà, David Adúlẹ́wà.
Ìráùlé èrò ọ̀nà àti ráùlé àti èrò ọ̀nà àgbáyé kété límẹ̀ ìmì bá ikùn àbá o. Ìwọ ni màá tètè kọ́ yí kí mi tí kíkẹ́ tí a ní àbá aláàgọ́ àjílùgbìnrin ní ṣọ́ọ̀ṣì o. Òbìrìkìtì àyípọ̀jọ́ kúdà ọba ire arágbá yàmúyàmú ojú kété ọba láyé o. Àgbáyé kété límẹ̀ ìmì bá ikùn o. Ìráùlé èrò ọ̀nà. Ìráùlé èrò ọ̀nà àgbáyé kété límẹ̀ ìmì bá ikùn àbá o.
Ìráùlé èrò ọ̀nà.
Àbá aláàgọ́ àjílùgbìn ní ṣọ́ọ̀ṣì o.
Àgbáyé kété nílẹ̀ yìí mi bá ikú ọ̀.
La mú wá o? Ọpẹ́ ìyìn la mú wá. Kí la mú wá o? Ọpẹ́ ìyìn la mú wá. Nítorí tó ṣe ohun tí àánú rẹ̀ dúró títí láé. Nítorí tó ṣe ohun. Nítorí tó ṣe ohun tí àánú rẹ̀ dúró títí láé. Ó gbójú wa lọ́wọ́ o. Ó gbọ́kàn wá sí. Ó fẹsẹ̀ wá o. Nígbà gbogbo. Ẹni bá mọ̀ máa dúpẹ́. Kí la mú wá o? Ọpẹ́ ìyìn la mú wá. Kí la mú wá sẹ́? Ọpẹ́ ìyìn la mú wá. Nítorí tó ṣe ó gbójú wa. Ó gbọ́kàn wá sẹ́. Ó gbẹ́sẹ̀ wá o. Ẹni bá mọ̀ dúró. Ẹ kọrin tuntun, ẹ fohùn tuntun yìn Olúwa. Ẹ kọrin tuntun, ẹ fohùn tuntun yìn Olúwa. Ẹ kọrin tuntun, ẹ fohùn tuntun yìn Olúwa. Yìn Olúwa sẹ́. Yìn Olúwa. Alààyè ọkàn yìn Olúwa. Fún iṣẹ́ ìyanu rẹ̀ o. Títí láéláé ni. Nígbà gbogbo. Àwa yóò máa gbé ọ̀gá o. Ọba alágbára.
Ẹ káàbọ̀ padà. Mo lérò pé a ti yin Ọlọ́run torí pé à ń fún ní oúnjẹ rẹ̀. Ṣùgbọ́n kò sí bí a bá ṣe dúpẹ́ tó, kò tí, in fact, Ọlọ́run pọ̀ lóore. A gbọ́dọ̀ máa fi títóbi rẹ̀ hàn ní gbogbo ọ̀nà nínú ìyìn ni. A gbọ́dọ̀ tún yìn sí i torí pé tí a bá wo lílo, tí a bá wo ọ̀tún, tá a wo òsì, tá a wo gbogbo àyíká wa, a rí pé kìkì ọpẹ́, ìyìn, ọlá ló yẹ fún Ọlọ́run alààyè lórí ayé wa. Ká máa fi títóbi Ọlọ́run hàn ní gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé tí a bá ní ohunkóhun tí a bá fẹ́ ṣe tàbí tí a bá dòwò pọ̀ lórí ètò yìí, àyè ṣí sílẹ̀ láti wá sí ẹ̀ka ìpolówó wa. Àwọn òṣìṣẹ́ wa ti wà níbẹ̀ tí wọ́n máa dá wa lóhùn, tàbí kí a pe nọ́mbà tó wà ní ìsàlẹ̀ amóhùnmáwòrán wa yìí. Á rọrùn fún wa láti tètè kàn sí wọn fún bíbá dòwò pọ̀ tàbí ìpolówó tàbí fún ohunkóhun. A tún tẹ̀síwájú lápọ̀lá yíyin Ọlọ́run alààyè ní inú ìyìn, nínú orin, à ń padà bọ̀.
Sàmì yín sí mi lára kí n tẹ̀síwájú. Sàmì yín sí mi lára kí n má lè dúró. Sàmì yín sí mi lára kí n tẹ̀síwájú. Sàmì yín sí mi lára kí n má lè dúró. Kí n yìn ọ́ o látòwúrọ̀ dalẹ́, kó má má tó mi kí n tún wọnú sí àjìn. Bàmí yín sí mi kí n má lè dúró. Mo mọ̀ pé tí n bá ti sàmì yìn, tí n bá gbàmì yìn, mo ti gbàmì yè.
Káàbọ̀ padà. Mo lérò pé a ti yan Ọlọ́run gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé a gbọ́dọ̀ máa jẹ́ kí ìyìn wa pọ̀ tó. A kọjá lọ sí abala ọ̀rọ̀ ìṣítí láti gbọ́ ọ̀rọ̀ díẹ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run, pàápàá jùlọ bí a ṣe lè máa yin Ọlọ́run nínú ogun tàbí ìlàkọjá tí ìbá jẹ́ tá a bá ń là kọjá, ká jẹ́ kí ìyìn wa máa pọ̀, torí pé nínú rẹ̀ ọ̀nà àbáyọ á tún jáde. Ó máa mú kó rọrùn fún wa, kọ́lọ́run ó máa mú kọ́lọ́run tètè dá wa lóhùn, kó la ọ̀nà àbáyọ fún wa nínú ogun tí ìbá jẹ́ tá a bá ń là kọjá. A ó kọjá lọ gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú pé a fẹ́ gbọ́ ohun tí àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè ní fún wa lọ́rọ̀ ìṣítí nípa ìyìn. À ń padà bọ̀.
Praise God. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo àwọn èèyàn Ọlọ́run níbi tí a ti gbé ń gbọ́ ètò yìí lórí NTA tìlú Ìjẹ̀bú Òde tó tún ń lọ káàkiri gbogbo àgbáyé. Àkókò tá à ń sọ yẹn náà la tún dé sí yìí o. Wákàtí tá à ń pa tún dé sí, tá a mọ̀ sí àkókò ìyìn. Wákàtí tá a yà sọ́tọ̀ láti fi ìyìn àti ògo àtọlá f'Olúwa Ọlọ́run wa. Lẹ́ẹ̀kan sí láàárọ̀ yìí, orúkọ mi ò yí padà. Bishop Honourable Dr. Wasiu Ọlálékan Olúwatósìn, ILCG JP, alága CAN nílùú Ìjẹ̀bú Òde, pàápàá ti South Chapter. Mo fẹ́ fi ẹnìkan bá èmi àti ìwọ sọ̀rọ̀ láàárọ̀ yẹn, ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi. A porúkọ ẹ̀ ní Jónà. A rán níṣẹ́ sí ìlú Nínéfè láti lọ wàásù ìhìnrere. Ṣùgbọ́n arákùnrin yìí pinnu nínú ọkàn ẹ̀mọ́ Ọlọ́run. Ó lóun ò ní ṣe iṣẹ́ Ọlọ́run. Ǹjẹ́ kí nìdí náà? Ó ní tóun bá lọ tán sìn láti lọ wàásù fún àwọn ẹlẹ́ṣẹ̀. Ó gbọ́, ó ní Ọlọ́run á tún dáríjì wọn. Kí wá ní ìdí tá a fi pè é láti lọ wàásù fún àwọn ẹlẹ́ṣẹ̀? Ṣé bí ká lè rí ìrònúpìwàdà ni? Ọlọ́run sọ wípé nínú ìyìn àwọn ènìyàn òun lòun ń gbé. Ìyẹn ni pé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronúpìwàdà. Jẹ́ kí n fi ẹsẹ̀ kan hàn ẹ́ nínú ìwé Jónà yẹn. Ìwé Jónà yẹn orí kìíní ni àbí orí kejì, ẹsẹ̀ ìkíní àti ìkejì. Ó ní Jónà pariwo sí Ọlọ́run nínú ikùn ẹja. Ó ní Ọlọ́run gbọ́ ohùn rẹ̀, ó sì dá a lóhùn, ó sì gbé padà sébùté ògo. Agbára wà nínú ìyìn ọmọ Ọlọ́run. Nígbà tèmi àti ìwọ bá ṣe tán láti yin Ọlọ́run nítòótọ́, kò ní ṣe ipò tó lè máa là kọjá, kò ní ṣe àyè tó lè wà, kò ní ṣe ìwà tó lè wù, kò ní ṣe ẹ̀ṣẹ̀ tó lè ṣẹ̀. Torí wípé ní kété tó bá ti bọ́ sínú ìpele ìyìn, ó ti sọ fún Olúwa pé dáríjì mí. Ó sọ fún Olúwa pé gbogbo ìwà ṣe mi, mi ò mọ̀ọ́mọ̀ ṣe. Ó ti sọ fún bàbá yẹn wípé tirẹ̀ ni ìwọ ń ṣe. Mo fẹ́ kémi àti ìwọ rìnrìn àjò wa gẹ́gẹ́ bí Jónà. A kọ́ pé nínú ìpèníjà, nínú ìpọ́njú, ó yin Olúwa lógo, ó fi ìyìn fún. Agbára wà nínú ìyìn ọmọ Ọlọ́run. Kò sí ogun tí ìyìn ò lè ṣẹ́. Mo fẹ́ kó o wo Dáfídì. Bíbélì sọ wípé Dáfídì jẹ́ ẹni bí ọkàn Ọlọ́run. Ṣé iṣẹ́ ọwọ́ Dáfídì mọ́tò yẹn? Ṣé ìṣe àti ìwà ẹ̀ mọ́tò yẹn? Ṣé èrò ẹ̀ mọ́tò yẹn? Ẹ̀dá kan tó máa ń ronú ni Dáfídì jẹ́. Níwọ̀n ọgbà tó bá ti lè ṣi ẹsẹ̀ gbé tàbí tó ti lè ṣiṣẹ́, ohun kan tó máa ń sáré lé ni wípé láti ṣe àtúnṣe níwájú Ọlọ́run. Mo fẹ́ kó o mọ̀ wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa, Ọlọ́run lòun ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronúpìwàdà. Kí là ń pè ní ìyìn ọmọ Ọlọ́run? Ìyìn jẹ́ kóúnjẹ kan ṣoṣo tí Ọlọ́run máa ń jẹ. Bá a gúnyán kò ní jẹ, bá a sì kọ́kọ́rẹ́ kò ní jẹ. Àgàgà ká wá ìbèrèpò tó dáa, ká fi ọbẹ̀ ẹ̀fọ́ sí i, Ọlọ́run ò ní jẹ. Ṣùgbọ́n ìyìn èmi àtiwọ́, òun ni oúnjẹ rẹ̀. Ó gbọ́ bóyá lóore ṣe kọ́ ni, ó ní ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹ rẹ̀ o. Ìyìn ló ń fẹ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ̀. Ọba tó dá wá sí dòní o, ìyìn ló ń fẹ́. Kò ní nǹkan tó máa jẹ. Agbára wà nù yìn. Bíbélì sọ wípé ẹ ké pe èmi Olúwa, èmi yóò gbọ́ ohùn yín, èmi yóò sì fún yín ní ẹ̀bẹ̀ àdúrà yín. Iṣẹ́ tí ìyìn ń ṣe nìyẹn. Ó lè mí ń gbénú ìyìn àwọn ènìyàn mi. Èmi ẹ máa Ṣọlá nú ìyìn àwọn ènìyàn mi.
Nígbà tèmi àti wọ́n bá yin Ọlọ́run lógo, ṣe là ń pe Ọlọ́run sí ojú iṣẹ́. Kò sí ohun tó lè máa là kọjá mọ́ Ọlọ́run, kò sí ohun tó lè máa pè ọ́ níjà tàbí tó lè dé bí ìṣòro nínú ayé mi àti ìwọ. Ìwọ la ẹnu rẹ láti fi ògo fún ẹni tó ní ògo, láti fi ìyìn fún ẹni tó orúkọ rẹ̀ ń jẹ́ ìyìn, láti fi ọlá fún ẹni tó ní ọlá. Wo bí ọmọ Ọlọ́run, a lọ sí ìpàdé kan. Jẹ́ kí n sọ èyí táwọn bàbá ní Olúwa sọ fún wa, kí n fi sọ lé fún ẹ, kí n tó sọ èyí tá a lọ́nú ẹ̀ fún ẹ. Wọ́n nínú ìpàdé yẹn, ìpàdé àwọn wòlíì àgbà ni, lójijì ni ìránṣẹ́ Ọlọ́run kan ń bẹ̀ ló bá ṣubú lulẹ̀, ló bá dákú. Láwùjọ àwọn wòlíì àgbà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, wọ́n gbàdúrà, wọ́n gbàdúrà. Nígbà tó dé ìpele kan, ọwọ́ oníkàkú jábọ́. Nítòótọ́ àwọn kan wò pọ̀ hospital, ṣùgbọ́n Ọlọ́run bóbìnrin kan sọ̀rọ̀ lára àwọn wòlíì àgbà yẹn. Obìnrin yẹn sọ wípé, ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn Ọlọ́run, Olúwa ní ká yin òun, wípé òun fẹ́ jọba, òun fẹ́ dànù yin òun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùfáà sọ wípé òun kàkú ti ń wò pé ogun màrè, gbogbo àmàlà máa rojọ́ ohun tójú wa rí ń pa kínní tí ìránṣẹ́ Ọlọ́run bá ṣe báyìí kú. Wọ́n ní kíákíá láì fọ̀tápè, oníkálukú wọnú ìyìn lọ. Wọ́n nígbà tí ìyẹn máa dé bí ìṣẹ́jú 5 sí 6 lójú ìyìn gidigidi, wọ́n ní wọ́n gbúròó arákùnrin tó ti ṣubú lẹ̀ yìí, ó sín jáde. Lẹ́yìn tó sín jáde, ó dìde, òun náà káwọ́ sókè, ó bẹ̀rẹ̀ sí ní yìn Ọlọ́run lógo. Agbára wà nù yìn, ọmọ Ọlọ́run. Ìyìn á máa wòsàn, ìyìn á máa gbàlà, ìyìn á máa túdè. Mi ò ládùúrà ò dáa, àdúrà dáa, pàápàá ọrẹ ẹ̀ gan dáa, iṣẹ́ ìsìn rere ó dáa, ṣùgbọ́n wo bí iṣẹ́ tí ìyìn máa ṣe, àdúrà ò lè ṣe. Ọmọ Ọlọ́run gbọ́ mi, iṣẹ́ tí ìyìn máa ṣe, ọrẹ ò lè ṣe. Torí wípé ìwọ náà kíyèsí, o wà lágbo eléré, wọ́n bẹ̀rẹ̀ sí ní kì ẹ́. Ok, ẹ jẹ́ ká lè mìíràn bẹ̀rẹ̀ sí ní kì, kọ́ máa pariwo, bishop ló dé yẹn o, alága kan nìyẹn o, kọ́ máa kì mí, kọ́ máa sà mí, kọ́ máa fì mí. Ṣó o mọ̀ pé ńgbà tí mi ò kì í ṣe olórí yanrìn, dandan ni kí n dìde, kémi náà náwó fẹlẹ́rẹ́, kí n sọ pé ó ṣe dáadáa, kí n ṣàpọ́nlé ẹ̀, kí n ṣàyẹ́sí ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìyìn mi àti òye jẹ́ wájú Ọlọ́run. Nígbà tí a bá yin Ọlọ́run, ṣe là ní kí ọ̀run dìde torí ọ̀rọ̀ wa, ṣe là ń gbé Ọlọ́run dìde lórí ìtẹ́. Àgàgà kó o tún wá rábàbà, kó o rábàbà pẹ̀lú ìyìn ọmọ Ọlọ́run, ṣe ló sọ pé Ọlọ́run dé. Akọ́mẹ́ pé Jónà nínú ẹja ó ké pe Olúwa, ó pariwo lóhùn rárá sí Ọlọ́run. Tó bá ka ẹsẹ̀ kejì rẹ̀, ó ní Olúwa, ìwọ nìkan ni Olúwa tí ó tó gbani, gbà mí kémi kí ó lè fi ìyìn ògo rẹ̀ hàn. A sì kọ́ wípé àṣẹ jáde láti òkè ìtẹ́. Ọlọ́run pàṣẹ fún ẹja, ó ní já sílẹ̀, ó sì pọ̀ sílẹ̀ láàyè. Ṣé èèyàn kan máa wà nínú oven kó bọ́ta láàyè? Àbẹ́yàn kan máa wà nínú pósí tá a ti rí mọ́lẹ̀ fúnjọ́ mẹ́ta kó bọ́ta láàyè? Ṣùgbọ́n ọmọ Ọlọ́run, Jésù nìkan lẹni náà tó kú fúnjọ́ mẹ́ta tó jáde láàyè. Àwa kọ pé Jónà náà wà nínú ẹja fún ọjọ́ mẹ́ta torí pé ó yin Ọlọ́run lógo, kò jẹ́ kí inú ẹja yẹn kò jẹ́ kó ooru mú. Gbọ́ mi, mi ì mọ bí tó o ti ní ìpèníjà. Mo fẹ́ kí ìwọ náà lọ síwájú Ọlọ́run. Ìpèníjà yẹn pọ̀ àbí ó lágbára gan, ó ti gbà kò ní túmọ̀. Bá mi yìn fún ọjọ́ mẹ́ta, bá mi gbéga fún ọjọ́ mẹ́ta, kó wá wo ohun tí ìyìn Ọlọ́run máa ṣe nínú ayé mi àti ìwọ. Mo fẹ́ kó mọ̀ wípé mi ò wá tàn ẹ́ jẹ ọmọ Ọlọ́run, mi ò dẹ̀ fún ẹ ní nǹkan mìíràn yàtọ̀ sí orúkọ Ọlọ́run tó tọ́ láti máa gbéga. A kọ wípé òun ni Ọlọ́run ayé àti ọ̀run. Dáfídì máa fẹ́ràn ìyìn Ọlọ́run o. Ooo, Dáfídì máa fẹ́ láti yìn o. Ó máa yìn Ọlọ́run. Pàápàá ò gbọ́ Hánà náà ni nínú ìwé Hánà, ìwé Samuel àkọ́kọ́ orí kejì. Nígbà tí Ọlọ́run gbọ́ àdúrà Hánà, a kọ pé Hánà kọrin tuntun sí Ọlọ́run lẹ́yìn tó yin Ọlọ́run tó yìí, tó gbéga tán yìí, lẹ́yìn tá a fún Samuel tó yin Ọlọ́run tó mú lérí iṣẹ́, a kọ pé ó bímọ ju ìyàwó Pẹ̀níálì, ìyàwó ọkọ rẹ̀ lọ. Ó bí ọkùnrin, ó bí obìnrin, ó bí dáadáa tí a ka ọmọ méje sí nígbà ẹni tí ò bẹ̀rẹ̀ rárá tẹ̀tẹ̀lẹ̀. Gbọ́ mi ọmọ Ọlọ́run, mi ò mọ ohun tó ń là kọjá, mi ò mọ ìpèníjà. Agbára ọ̀run wà lójú iṣẹ́. Praise God. A kọ wípé nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tó jáde láginjù tí wọ́n fẹ́ gba ìlú Jẹ́ríkò, a ní wọ́n dẹ̀ sí odi Jẹ́ríkò, wọ́n há gágá. Olúwa wá pàṣẹ, ó ní kí àwọn àlùfáà wọn kí wọ́n gbéra, Kí wọ́n gbé àpótí ẹ̀rí, kí wọ́n máa kọrin yí i ká, kí wọ́n máa kọrin yí gbogbo ìlú Jẹ́ríkò ká. Ìwọ wùlú ẹ̀ bóyá tóbi tó, a ní wọ́n dẹ̀ ṣe lé ìfúnjọ́ 6. Nígbà tí ó di ọjọ́ keje, Olúwa pàṣẹ pé kán hó ìhó ayọ̀, kí wọ́n pariwo ìyìn òun. Ó ní wọ́n sì hó ní ọjọ́ keje. Bíbélì sọ wípé gbogbo odi Jẹ́ríkò ó dẹ̀ wó lulẹ̀, ọ̀run dẹ̀ ṣáájú wọn, ó jagun, ó ṣẹ́gun fún wọn. Gbọ́ mi, tó o bá lọ ka Bíbélì tàbí tó o wo ìwé àtúmọ̀ fún ẹni Bíbélì tó sọ nípa ìlú Jẹ́ríkò, a ní odi ẹ̀ lásán mọ́ Ọlọ́run, àwọn ẹṣin mọ́tò a máa kọjá mbẹ̀. Ìyẹn ní pé kì í ṣodi púẹ́púẹ́ là ń sọ, kì í ṣodi jù sí mi jù sí ẹ, odi tó ń gba odidi ọkọ̀ ni, tó ń gba ọ̀pọ̀lọpọ̀ ọmọ ogun ẹṣin ni, láti fi rí i pé ààbò Jẹ́ríkò dájú. Mi ò mọ̀ tó lè máa là kọjá. Bẹ́ẹ̀mi àti wọ́n ṣe panupọ̀ tá ó tún ọkàn wa rò láti yin Ọlọ́run lónìí. Mo sọ lórúkọ Jésù, kò ní ṣe ogun ayé mi àti wọ́ á wọlé lórúkọ Jésù. Agbára tó wó di Jẹ́ríkò tó sọ di ohun àìsí, agbára tó sọ ìmọ̀ ọ̀tá dòfo nípasẹ̀ ìyìn àìṣẹ́fẹ̀mí àti ìwọ. Gbọ́ mi lẹ́nìí, jẹ́ ká yan ìyìn láàyò, jẹ́ ká mọ bí a ti yin Ọlọ́run, jẹ́ ká lè máa gbéga lórúkọ Jésù. Ẹnu ọpẹ́ wa ò ní kàn, ètí eyín wa kò ní gbẹ. Ọlọ́run nínú dídùn sí ìyìn mi àti ìwọ. Wọ Psalm 18 verse 3, ó ní èmi yóò yin Olúwa, nígbà tí èmi bá yin Ọlọ́run ìgbàlà mi tán, yóò ṣẹ́ gbogbo ogun ayé fún mi. Ìyìn mi àti ìwọ lónìí yóò fún wa ní ìgbàlà, yóò fún wa ní ìṣẹ́gun. Lẹ́ẹ̀kan sí ọmọ Ọlọ́run, mo fẹ́ kó mọ̀ pé ó dáa láti yin Ọlọ́run lórúkọ Jésù. Ìyìn ọpẹ́ mi àti ìwọ kò ní kan. Orúkọ mi ò yí padà, Bishop aláṣẹ Honourable Dr. Wasiu Ọlálékan Olúwatósìn JP ILCG, alága kan nílùú Ìjẹ̀bú Òde, pàápàá South Chapter. Mo kí ẹ wípé ìyìn rẹ yóò lànà fún ọ. Jésù Kristi Olúwa wa, àmín.
Ẹ káàbọ̀ padà. Mo rò pé wọ́n ti bá wa sọ ọ̀rọ̀, a sì ti gbọ́ pé iṣẹ́ tí yìí ń ṣe nínú ogun ní àkókò ìlàkọjá tí bá jẹ́. Torí Ọlọ́run alààyè máa ń ṣílẹ̀kùn ọ̀nà àbáyọ fún yàn, fún wa. Ẹ jẹ́ lòdì pé àwa ọmọ rẹ̀ nínú ìlàkọjá tàbí nínú ogun tí bá jẹ́, Ọlọ́run alààyè ó máa ń ṣílẹ̀kùn ọ̀nà àbáyọ, ilẹ̀kùn tó jẹ́ pé ìlàkọjá tí bá jẹ́, à ní àkóyọ nínú rẹ̀ ni. Tí a bá sì ń wájú Ọlọ́run alààyè, ó rọrùn fún Ọlọ́run alààyè láti tètè bá ayé wa pàdé nínú ohunkóhun tí a bá mọ Ọlọ́run yìn, tí a bá mọ oúnjẹ rẹ̀ fún. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run náà ṣe sọ, àwọn tó ń ké pe Ọlọ́run alààyè nínú ìyìn, nínú ìlàkọjá ogun tán wà, tọ́lọ́run sì tó lànà àbáyọ fáyé wa. Ìdí nìyẹn tí àwa náà fi gbọ́dọ̀ máa wájú Ọlọ́run alààyè nínú ìlàkọjá tí bá jẹ́, tí a bá wà, ká máa mú pé ká máa jẹ́ ká máa yin Ọlọ́run so that ọ̀nà àbáyọ á lè máa dé báyé wa. Títí ọjọ́ mẹ́jọ tá a tún pàdé, ẹ máa yin Ọlọ́run déédéé. Ó dìgbà.